Jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Àìpẹ́ yìí ni gómìnà Ṣèyí Mákindé ni wọ́n òǹtẹ̀lú níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n fọwọ́ sí pé ó dáa o, àwọn lọ́balọ́ba láàrin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, kí wọ́n máa pín ipò alága, permanent chairman, tí ẹ sọ̀rọ̀ bá nígbà kan rí.
Bẹ́ẹ̀ni.
Bó o ní ìwòye yín lórí rẹ̀ báyìí? Tẹ́ ẹ bá sì wò ó, ó dàbíi pé àwọn ará Ọ̀yọ́ tó fi mọ́ Aláàfin tìlú Ọ̀yọ́, wọn ò fi bẹ́ẹ̀ faramọ́ à ń pín ipò alága lọ́balọ́ba yìí. Ẹ rí i pé ó ti ń bí oríṣiríṣi ọ̀rọ̀. Kí ni ìwòye yín lórí ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ni bàbá ìtàn. Èmi ò lérò pé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé wọ́n ń bínú lórí ẹ̀, because tán bá wo àná, àwọn àgbàlagbà ló máa ń sọ wípé tí ò bá sànà kò lè séni. Ní táwọn bàbá wa àná ṣe lẹ̀ ló ń ṣẹlẹ̀ lénìí. Ẹ rí i pé nínú interview wa last time, mo sọ bí bàbá wa Aláàfin Adéyẹmí ṣe wá bá bàbá wa Ṣàníkẹ́ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ipò yìí ó jọ tọ́ sí gbogbo àwọn ni, káwọn máa rotate ẹ̀. Nígbà yẹn tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ gan ló sì ń jẹ, ló jẹ alága ní time yẹn. Ṣe understand? But yín tí gómìnà ṣe yìí, ó jẹ́ ìwúrí gbogbo àwọn ọmọ Ìbàdàn pátápátá, ó jẹ́ ìwúrí gbogbo Ọ̀yọ́ State pátápátá, because kí bàbá wa Ládọjà má jẹ Olúbàdàn gan tó jẹ́ àsìkò wọn gan, ipò tán ti wà rí nínú òṣèlú, nínú gbogbo nǹkan, wọ́n ń ṣe ẹni tó ń débì kan tí wọ́n jẹ́ ní àrífín. So pẹ̀lú tí gómìnà ṣe yìí, a mọ̀ pé àwọn náà wo àtẹ̀yìnwá ni wọ́n fi wò ó pé ó yẹ kó máa rí bẹ́ẹ̀. Bàbá Ládọjà dẹ̀ sọ̀rọ̀ kan kó tó di pé wọ́n gbadé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, fídíò yẹn náà circulate nígbà yẹn, pé tó bá yẹ pé òfin la fẹ́ fi máa tó rotational chairman ìgbà Ọ̀yọ́ State, Olúbàdàn ni ó máa jẹ permanent chairman o. Ẹ bí ń pé lọ́nà wo?
Lọ́nà wo?
House of Assembly ni ó ṣòfin. 32 House of Assemblies la ní. Nínú 32, ọmọ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. 32, yes.
Nínú wọn, Ìbàdàn ló kó majority House of Assembly lọ́wọ́. So tán bá ń debate ẹ̀, tán bá ní kán máa dìbò, Olúbàdàn ni ó máa jẹ permanent chairman lọ.
Tí wọ́n bá tún fi ọ̀rọ̀ òfin wọ̀ ẹja kí lè gbìmọ̀ aṣòfin ó kúkú ṣe é òkè.
Tán bá fọ̀rọ̀ pé ó yá, ẹja àdálẹ̀ àtúnṣà ní House of Assembly, Olúbàdàn ni ó máa jẹ alága, because kò ọmọ Ìbàdàn kan kò ní dìbò fọmọ àdúgbò fún fọba mi. Ó ní onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí wọn gùn fún wa. Wọ́n ṣe dáadáa lórí yẹn o, wọ́n ṣe dáadáa tó pọ̀, because lẹ́yìn ìgbà tí wọ́n ṣe yẹn tán, lára àwọn fọ́nrán kan tó ń jáde káàkiri, ẹ ṣé Olúbàdàn tí ó jẹ́ wípé ẹ Aláàfin ló dé ládé, ẹ baálẹ̀ lásánlàsàn yóò mọ bá Aláàfin. No, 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 no. A máa ń sọ kínní yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ já gbàgbé ìtàn tó ti kú. Millennium la wà yìí, ẹ já ṣe ń tí ayé ń fẹ́. So possible lóde òní tá a wà yìí, kọ́ba kan nílẹ̀ káàárọ̀ òjìrè yìí kó ní kán lọ gbé orí ẹnìkan wá tí ò bá ní pẹ́ lẹ́wọ̀n? Kọ́ba kan ṣoṣo kan jì ọ́, kíyàwó ọba kan lóde òní tá a wà yìí, tá a ti gbọ́ nùtàn kó ṣẹlẹ̀ rí, kó dẹ̀ wo ọkọ ẹ̀ rárá báyìí, kó ní à ṣé ìwọ náà gbogbo ayé ń bẹ̀rù àṣojú báyìí lọ, kán wá ní kán lọ gbé orí bàbá ìyàwó yẹn wá àti bàyá ẹ̀, kán wá gbé inú gbá wá bá ọba yẹn lóde òní, tí ò bá ní pẹ́ lágodi. So gbogbo yẹn ti lọ, ẹjá gbàgbé. Progress bílẹ̀ Yorùbá ó ṣe máa lọ sókè ni ẹ jẹ́ ká mójútó. Bí àárín àwọn bàbá wa yóò ṣe tò tí wọ́n ṣe máa fìfẹ́ ṣe ni ẹ jẹ́ ká mójútó. Olúbàdàn ò ní ìdí adé rárá tó ti ń pàṣẹ. Ẹ wo bàbá wa Aláàfin tó wà níbẹ̀ lénìí, agbọ́nùtàn pé àwọn bàbá ńlá wọn, ìgbà tán Aláàfin kan wà lọ́yọ̀ọ́ ńgbà yẹn tó ń rí pé tó fẹ́ bò pa dédé nì, ó dẹ̀ ń dìtẹ̀ mọ́ wọn náà fi wá síbàdàn gbà yẹn. Bàbá wọn yẹn náà ló jẹ́ ká máa pe òkè Àrẹ̀mọ tó wà ńbẹ̀ yẹn lé ní ìdí òkè Àrẹ̀mọ. Ìgbà tí Aláàfin tó dìtẹ̀ yẹn tí ò fẹ́ rí bàbá wọn lu yẹn tó padà tó papòdà, Ìbàdàn àtọmọ ogun ẹ̀ ló lọ install Àrẹ̀mọ yẹn as Aláàfin.
Tó jẹ́ bàbá kábíyèsí Ọ̀wọ́ Bàbá ńlá wọn.
Tó jẹ́ bàbá ńlá wọn. So tá a bá ń sọ pé tí Ìbàdàn, Ìbàdàn, no, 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 Ìbàdàn ò tí ì máa dádé tó ti ń pàṣẹ ọba tí ò dẹ̀ ń ṣaláàfin àkọ́kọ́ ẹyọ kan tí Ìbàdàn lọ install nìyẹn tó gbé padà sílùú. Ìgbà tó Ọ̀yọ́ empire náà tú, Ìbàdàn náà pẹ̀lú ọmọ ogun ẹ̀ náà padà. Ọ̀yọ́ àti bàtà wà ṣé ìgbà tẹ́ bá wo history bọ́n ṣe ń jẹ Aláàfin bọ̀ látẹ̀yìn, tí lágbáyà bá kú, ọmọ rẹ̀ ó jẹ ni. Tí ò bá jẹ lélẹ̀, ọmọ rẹ̀ ó jẹ bí ẹlẹ́ẹ̀kẹta. Ẹ lọ wọ àwọn history yẹn lọ. Gbọ̀ngbà tó dáa nìkan tí táwọn náà rí Bọ́lájú ti dé, àwọn ọmọ Àtìbà ló ń jọba lọ́yọ̀ọ́ lè nínà. Àwọn ọmọ Ṣàngó ńkọ́? Ṣé Ṣàngó, àwọn ọmọ Ṣàngó ṣé wọn relevant mọ́ ni? Àwọn ọmọ gbá, àwọn ọmọ àwọn ńkọ́? Kámákà kámákà bẹ́ẹ̀ lọ. So ẹ já gbàgbé story tó ti lọ. Ibi tí Ọ̀yọ́ empire wà ń dán yẹn náà, òun kọ́ ló wà lénìí. Ibi tọ́yọ́ tòní wà, Ọ̀yọ́ Àtìbà ní àgọ́dọ̀yọ́ yẹn. A dẹ̀ ń gbọ́ gan pé wọ́n fẹ́ dé bàbá wa Alágọ̀ọ́ Ọ̀fàgọ́ ládé lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. Àwọn tó nílùú nìyẹn.
Ṣé kìí ṣe pé Ìbàdàn fẹ́ tọwọ́ bọ ọ̀rọ̀ lọ́balọ́ba Ọ̀yọ́?
Ìbàdàn ò tọwọ́ bọ. Bó ṣe yẹ kí nǹkan rí nìyẹn. Ó dàbí kí n kọ́lé nìsín, kí n wá gbà yín as tenant, kẹ́ ẹ ti wá pẹ́ ńlé mi. Gbàtẹ́ wá pẹ́ ńlé mi, ẹ̀yin ti bímọ ṣáájú mi. Gbàtẹ́ bímọ ṣáájú mi, àwọn ọmọ yín ti ń dàgbà kémi tó bímọ. Àwa ò ní símọ́njọ́ kan, àwọn ọmọ tí yín yẹn ni ó máa jẹ́ àgbà àwọn ọmọ tèmi. So ní táwọn ọmọ yín yẹn bá dẹ̀ ń sọ, ìgbà tó yẹ pé àwọn ọmọ wa jọ dàgbà pọ̀, wọ́n dàgbà bá wọn lágbà ni, wọ́n á máa rò pé àwọn bàbá àwọn náà ni. Bọ̀ tọ́rọ̀ bá ti débi ìtàn,
Kí kálukú pín eré láàrin.
So ti yé yín bẹ́ẹ̀ yẹn sìn. So Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ gómìnà ẹlẹ́rọ Ṣèyí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ṣèyí lọ́yọ̀ọ́ State. Kò fi ní síjà láàrin àwọn bàbá wa mọ́. A wá bẹ̀ àwọn bàbá wa yìí náà gbogbo kán jọ̀ nítorí ìtọ́lọ́hun, kán jọ̀ nítorí alálẹ̀ ilẹ̀ Yorùbá, kán jọ̀ nítorí ilẹ̀ Oòduà, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀. Progress ilẹ̀ Yorùbá ni wọ́n kàn jẹ́ ká máa wá, ká má ṣe èmi jù ẹ̀, èmi ò èmi jù ẹ̀, ìwọ òjò ẹ̀ yìí kò ní í já síbi tó dáa. Ọlọ́run dẹ̀ bá wa fún wọn ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni o, ọmọọba Alhaji Ibrahim Olóyèdè Aṣàwálé Aṣàníkẹ́, tí mo jẹ́ olórí ọmọọba tilẹ̀ Ìbàdàn.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ pé 50 ọdún eléyìí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀, tí wọ́n ti yọ́ jáde kúrò láàrin ìwọ̀ oòrùn àtijọ́. Wọ́n mọ rírì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ojú ò lẹ fi wo ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State at 50 eléyìí tá a ṣe lọ yìí? Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ débi tá a fẹ́, àbókù nìbọn ró? Àwọn èèyàn gan tí wọ́n fi joyè, tí wọ́n fún ní àmì ẹ̀yẹ, ǹjẹ́ gbogbo wọn ló tọ́ sí? Tó láwọn tí wọ́n yọ ọ́ lẹ̀ bí? Kí lè ròǹgbà yín lórí ẹ̀?
Ẹ ṣe. Ìpínlẹ̀ Ọ̀yọ́ pé 50.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ẹni tó wúni lórí gidi. A dẹ̀ tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, tí wọ́n jẹ́ kí a ṣe ayẹyẹ yìí tó dùn tó lárinrin. Àwọn tó fún lámì ayẹyẹ yẹn, ọ̀pọ̀ nínú wọn náà ló tọ́ sí, but a mọ̀ pé onímọ̀ ẹ̀rọ kọ́ ló kọ list yẹn, wọ́n gbé lọ fún wọn ni. So nǹkan dẹ̀ pọ̀ lórí wọn náà láti máa rántí pé ó kọ ẹnìkan àbẹ́nìkan. But àwọn kan wà tí wọ́n làmìlaka nìbàdàn yẹn from 1976 till now yẹn, tí wọ́n dẹ̀ ṣe dáadáa fún Ìbàdàn, tán jẹ́ àwọn royal fathers wa tó yẹ kán wà ńbẹ̀ tí mi rí mẹ́.
Bíi?
Bíi bàbá tó bí mi gangan, bàbá wa Aláyélúwà Ọba Yẹsùfù Olóyèdè Àṣàníkẹ́, tí wọ́n jẹ Olúbàdàn ní 1983. That's mean pé láyé ìgbà tí a gba òmìnira ìtàn ni wọ́n bẹ̀rẹ̀ Olúbàdàn. Bàbá wa Ọba Lámídì Adéyẹmí kẹta, wọ́n wà nínú àwọn tó yẹ kán fún lámì ẹ̀yẹ, torí àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà nípínlẹ̀ Ọ̀yọ́ tá à ń lò lọ yìí. Àti bàbá wa Àgbáòye kan tó kú, Àrí Ìbí Àkànjí Adédùbú.
So pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí mo rántí nìyẹn. Wọn sínú ẹni tí ò yẹ kó gba àmì ẹ̀yẹ, torí a rí i pé àwọn tó ti kú àtàwọn tó wà láyé náà fún l'award yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò sí nínú àwọn tí ò yẹ kó gba nú àmì ẹ̀yẹ yẹn, torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Irú bàbá mi tí mò ń sọ yìí, Kábíyèsí Olóyèdè Àṣàníkẹ́ Ìpẹ̀kun Ọba, láyé ìgbà tí wọ́n jẹ Olúbàdàn, Ìbàdàn municipal ní Kọ́lá wa nìbàdàn. Ìgbà tán lọ bá bàbá tán fẹ́ create more state nígbà yẹn, tán ṣe consultation wọn, wọ́n dọ́dọ̀ Kábíyèsí Olúbàdàn Àṣàníkẹ́, wọ́n fẹ́ sọ di márùn-ún gbà yẹn. Bàbá ní ẹ ṣàpínrẹ ẹ láàárín. Bàbá tí ò kàwé nìyẹn o. Bàbá dẹ̀ máa ń sọ kíní kan, á ní bí n bá kàwé mo kọ́gbọ́n orí, alákọ̀rí sì yàtọ̀ sálákọ̀wé. Ayé bàbá Olóyèdè Àṣàníkẹ́ náà ní Ìbàdàn di 11 local government. Pínre búre kọ́ gbọ́dọ̀ jù kan tí bàbá wa dẹ̀ sọ yìí, equity ni bàbá ń béèrè fún yẹn, which is tó ti ń ṣẹlẹ̀. Láyé bàbá wa Àṣàníkẹ́ ni ó mèremère wá ń ṣẹlẹ̀ nìbàdàn. Oyè Dánilọ́lá tí wọ́n fi ń tọrọ káàkiri sìn, bàbá wa Àṣàníkẹ́ ló gbé níyì. Mo rántí 1993, bàbá wa Àṣàníkẹ́ náà ló fún MKO Abíọ́lá Káṣímáwò Aṣíwájú ní oyè Báṣọ̀run lẹ́bàdàn. Bàbá wa Àṣàníkẹ́, lẹ́yìn ìgbà tán wá lọ tán, product wọn tó ti dolúbàdàn nísìnyí, tá a bá wo ẹni tán jẹ́ bàbá ogun fún, which is bàbá wa Sálíù Àkànmú Adétúnjì, tó rọ́dọ̀ bàbá wa Olúbàdàn tó kọ́kọ́ dádé Adébímpé làwọn ti jẹ mọ́gàjì. Bọ́ọ̀bá Àṣàníkẹ́ ló tọrọ oyè fún wọn lọ́dọ̀ bàbá wa Akínbíyì, ló jẹ́ bàbá ogun wọn gbà yẹn, táwọn náà dẹ̀ tó tí wọ́n di Olúbàdàn. Ó ní mo fi máa ń sọ̀rọ̀ kan pé ọba Àṣàníkẹ́ legacy lives on. Lẹ́yìn bàbá wa Adétúnjì, bàbá wa Akínlóye Ọlákùlẹ́yìn, product Àṣàníkẹ́ làwọn náà. Ọ̀dọ̀ wọn náà ti jẹ́ oyè Olúbàdàn, tán ti wọlá Olúbàdàn. Bàbá wa Senator Lékan Balógun, product Àṣàníkẹ́ ni wọ́n. Bàbá ló fi wọ́n jẹ mọ́gàjì, ló dẹ̀ fún wọn lóyè tí wọ́n dẹ̀ fi di Olúbàdàn yìí. Bàbá wa Senator His Excellency Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, product Àṣàníkẹ́ làwọn náà. Bàbá ló fi wọ́n jẹ mọ́gàjì, tó dẹ̀ fún wọn lóyè, tán fi di Olúbàdàn tán délé ni. So tá a bá wá wo factor yẹn bẹ́ẹ̀ lọ, ẹni tó tún wà lẹ́yìn wọn kọ́ ló jẹ́ mi bàbá wa Olúbàdàn pẹ́, product Àṣàníkẹ́ náà tún ni. So nírú àwọn tó ti wọ́n ti wo future Ìbàdàn lẹ̀ pé irú àwọn báyìí yẹ lóyè tí wọ́n lè gbé Ìbàdàn ga. So tá a bá wo factors yẹn lé ní, Àṣàníkẹ́ kúrò nú ọba téèyàn kan lè sọ wípé àrántí ọ̀rọ̀ ẹ̀ nínú ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn àti Ọ̀yọ́ State in general. Ẹ ṣé, mo dúpẹ́.
Ní ṣókí, ẹ fẹ́ kí wọ́n rántí àwọn èèyàn yìí.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n rántí, even though Àṣàníkẹ́ yẹ ní ẹni tí wọ́n dá fi sọ orúkọ ibì kan, kan create monument kan fún wa pé ibi báyìí o, aṣọ lórúkọ ọba Yusuf Olóyèdè Àṣàníkẹ́, because nǹkan kó nìbàdàn kò ń ṣe kékeré. Tí n bá dé palace up to date, àwọn onílù ọba Ìbàdàn, wọ́n á máa kì mí, wọ́n á ní ọbẹ̀ tí bàbá rẹ̀ sè lẹ̀ ní gbogbo ọmọ Ìbàdàn ń fálá. Mo wá fi àsìkò yìí, mo fi rọ ọlọ́lá jùlọ Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, ààrẹ Jagunmólú of Ìbàdàn land. Mo rọ̀ wọ́n kán wò nínú ọlá ńlá wọn, kán bójú wo ìlú Ìbàdàn yíká, ibi tó bá tọ́ láti fi máa ṣe ìrántí bàbá wa Ọba Yẹsùfù Olóyèdè Àṣàníkẹ́, kí wọ́n jọ̀ọ́ kán bonú ọlá, kán dára nínú ọlá ńlá wọn, kán bá wa wábì kan bẹ́ẹ̀, torí orúkọ bàbá yìí ò gbọdọ̀ parẹ́. Mo appeal sí wọn ni, mo bẹ̀bẹ̀ ni, torí wọ́n jẹ́, èmi náà jẹ́ ọmọ kan tán nífẹ̀ẹ́ sí dáadáa. Kò síbi tán ti rí mi, ọmọọba, ọmọọba. So mò ń fi àsìkò yìí, torí kò sí iye lẹ́tà tí mo rí ká kọ, kò sí iye nǹkan kan tí mo rí ká ṣe ju pé kí n appeal sí wọn ní open space báyìí. Gómìnà, ẹlẹ́yinjú àánú ni yín, ẹ bu ẹyinjú àánú yẹn wo ibẹ̀ yẹn. Bàbá yìí jẹ ọba láti 1976 ta ní Ọ̀yọ́ pé 50 yìí. Olúbàdàn ní ọba Tó reign jù, ó ní ọba tó lo ìgbà jù, ó ní ọba tó pẹ́ jù lóróyè, tán dẹ̀ ṣe nǹkan dáadáa mèremère mèremère torúkọ Ìbàdàn fi dáa síwájú. Gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn tẹ́yìn náà jẹ́, tẹ́ ẹ̀ dẹ̀ ń fẹ́ kí Ìbàdàn lọ síwájú sí i, ẹ bá wa fi ojú wo ibẹ̀ yẹn, ẹ bá wa wá bí tó jẹ́ tẹ́ ẹ lè fi dá orúkọ bàbá yìí lọ́lá. Ọlọ́run ní para lẹ́yìn yín o. Ibi tẹ́yìn náà fẹ́ dé, tẹ́ tó fẹ́ dé, tẹ́ tó fẹ́ dénú ayé, Ọlọ́run bá wa gbé yín débẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. And then àwọn kan máa ń sọ̀rọ̀ kan, ìyẹn ló máa ń touch mi jù nígbà míì.
Ok, èwo nìyẹn?
Mo rí lórí social media and time kan, tẹ́nìkan kọ́ bẹ́ẹ̀, ẹnìkan ló post kan, ẹni ẹ wá comment síbẹ̀ pé gbogbo wa lọmọ ọba nìbàdàn. Rárá o, rárá o.
Ṣé gbogbo wa lọmọ ọba ń bàdàn?
Gbogbo wa kọ́ lọmọ ọba nìbàdàn o.
Kí nìdí?
Gbogbo wa.
Mẹbí ẹ ní kò sẹ́ni tí ò lè dolúbàdàn bó bá ti lè lọ tó lé yín.
Ara ẹ̀ náà là ń bá bọ̀ yẹn. Ibi tí wọ́n ti fẹ́ máa dàtàn Ìbàdàn rú nìyẹn.
Ẹ bá ń tàn mọ́lẹ̀ sí.
Gbogbo wa kọ́ lọmọ ọba nìbàdàn. Ẹni tí orí bá dé ládé ló ń jọba nìbàdàn. Gbogbo àwọn tó ń tò sí láì Olúbàdàn nìbàdàn kọ́ ló ń di Olúbàdàn.
Pé èèyàn tò sí láì Olúbàdàn kò túmọ̀ sí pé yóò dolúbàdàn.
Kò tí ì sọ pé ó dolúbàdàn.
Tílé wọn ò bá sì tí ì dépò Olúbàdàn, wọn èé
Tó bá tí ò tí ì sọmọ ọba. Ẹni tí wọ́n jẹ mọ́gàjì ilé náà lé wọn, tí ò ṣe mọ́gàjì agboolé, tó náà pe rẹ̀ lọ́ba lọ́la, ṣé ẹ̀ mọ̀ pé ó ń tan rẹ̀ ni? Ìgbà tá ala 44 tí Olúbàdàn la jẹ yìí. Mo láti rí Oyètúndé 1 and 2, Fìjàbí 1 and 2, Akéré 1 and 2, Aliwo 1 and 2. Ẹ yọ eight yẹn kúrò ní 44. Ẹ rí i pé kaba ti kú mọ́, wọ́n fi mí ìrọ̀lẹ́ ni, wọ́n rotate ẹ̀ ni. Bọ̀ǹgbà tó yá, táwọn bàbá wa kan náà ń do Olúbàdàn náà wò pé ẹ jẹ́ káwọn máa spread ẹ̀. So tó ń fáwọn èèyàn láyọ̀ láti máa sọ pé gbogbo wa lọmọ ọba, gbogbo wa tó wá kọ́ lọmọ ọba n'Ìbàdàn, torí gbogbo ilé kọ́ ní òde fún Olúbàdàn. Ẹ tó rí bá kọ́ mọ́ ni.
Nínú 44 tó wà nílẹ̀ báyìí, òun ni ó lè sọ pé ọmọ ọba làwọn báyìí.
Àwọn náà ní pé àwọn lọmọ ọba.
Ẹni tó bá ti yẹ kúrò ńbẹ̀, àwọn èyí sọmọ ọba.
Sọmọ ọba ni wọ́n, ẹ̀yin ẹ dáhùn ẹ̀.
Wọ́n wà láàrin ìgbìmọ̀ Olúbàdàn o.
Ẹ sọmọ ọba ni wọ́n, sọmọ Olúbàdàn ni wọ́n.
Ẹ wá já tún wò báyìí, ṣé mọ̀ pé
Ẹ jẹ́ kẹ́ tó yà síbẹ̀ yẹn, ẹ lọ palace Olúbàdàn lénìí. Ẹ lọ wo picture tó wà ńbẹ̀. Ṣé wọ́n fi fọ́tò àwọn olóyè tí òde Olúbàdàn, ṣé wọ́n fi síbẹ̀? Tẹ́ bá débẹ̀, tẹ́ bá wò lọ títí títí títí, ẹ rí fọ́tò bàbá tó bí mi bẹ̀.
Ṣé wọn tún wá ní mú báyìí pé nísìn tó jẹ́ pé àwọn àgbà oyè jẹ́ ọba nìbàdàn, àwọn ọmọ tiwọn náà ó sọ wípé ọmọ ọba làwọn, tá a bá tún wò lọ́nà àbẹ̀yẹn ńkọ́?
Tá a bá wò lọ́nà ọbẹ̀ yẹn, ọmọ ọba ni wọ́n, bọ̀ ọba yẹn ní level.
Béèyàn ò bá sọ pé ọmọ ọba tó jẹ́ Olúbàdàn lòun.
Ọbàdàn lòun yóò dolúbàdàn, bàbá rẹ̀ yóò dolúbàdàn.
A mà ti ń rí oríṣiríṣi àwọn èèyàn tí àwọn òbí wọn gan lè mọ̀ sí lẹ́yìnpò olóyè tí wọ́n jẹ́ ọmọ Ìbàdàn tí wọ́n sì ń pera wọn lọ́mọ ọba.
Ẹ ọmọ ọba náà ni wọ́n, wọ́n á sọ ibi tí bàbá wọn ti jọba yẹn. N tó múrù wa máa sọ̀rọ̀ ọ̀rọ̀, alihamudulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí mo máa ń dúpẹ́ ní gbogbo ìgbà pé ọba Yẹ́sùfù Olóyèdè Àṣàníkẹ́ ló bí mi. Kò sí ọba kan tó fẹ́ jẹ́ n'Ìbàdàn tí wọ́n ní rántí Yẹ́sùfù Olóyèdè Àṣàníkẹ́. Wọ́n á ṣá sọ̀rọ̀ bá ní time yẹn, orúkọ ẹ̀ àṣà sáǹdì ni, torí pé ó ṣe dáadáa fúnlẹ̀ Ìbàdàn ni. Lọ́dún kan wà, àwọn ọmọ Ìbàdàn tó ń travel gbà tí wọ́n ń gbọ́ pé iṣẹ́ wà ń lu òyìnbó, wọ́n ń travel, wọ́n ń travel, everybody ń ṣe visa. Ó wá tó time kan, àwọn embassy fẹ́ máa restrict wọn, wọ́n wá wá bá bàbá ẹ tó jẹ́ bíi first daughter daddy wa, òun náà ṣe agency gbà yẹn. So tán bá wà, bàbá òní bọ́n bá fẹ́ yóò kọ yẹn fókọ mi sí i. Kí ni full name yẹn náà?
Peter Ọlásùpọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Peter Ọlásùpọ̀ yìí, tán bá fẹ́ kọ lẹ́tà fún yín lọ palace, bàbá ò wá kọ lẹ́tà Prince Peter Ọlásùpọ̀ Àṣàníkẹ́. Tẹ́ ẹ bá ń lọ sí embassy, wọn á ní ká gbọ́ pa àṣẹ tẹ̀lé yín. Àìmọye bẹ́ẹ̀ ni bàbá ti fi ràn lọ́wọ́ nílùú Ìbàdàn yìí. Ìgbà tó wá tó time kan, àwọn embassy wá bá bàbá pé kábíyèsí, many people ló ń wá ń bá àwọn táwọn dẹ̀ ń rí orúkọ yín ló kọ wọn, àwọn fẹ́ mọ iye ọmọ tẹ́ ẹ bí gan.
Bàbá wa ń bi secretary wọn, torí òyìnbó náà wọn yẹn, pé kí ni wí. Ó wá sọ fún wa, bàbá ní bá ń sọ fún gbogbo ọmọ Ìbàdàn mi mo bí wọn. Àwọn òyìnbó yẹn lọ straight ni. So irú ọlá bẹ́ẹ̀ ló wà ń bá tí bàbá bá dẹ̀ fẹ́ fìyàn jẹ oyè ìdánilọ́lá ń bà yẹn, bàbá ò wò kí ló ti ṣe fún Ìbàdàn. Kí ni oyè ìdánilọ́lá is not by merit, is not by credit, is by merit. Àṣemáṣe lẹ́ẹ̀bọ̀ àṣelẹ̀ rẹ ni ó jẹ́ kán rántí ẹ pé wọ́n fún ẹ lóyè ìdánilọ́lá.